Bó bá ṣe jẹ́.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ààrẹ tuntun ilẹ̀ Iran fẹ́ẹ́ gbẹ̀san ikú bàbá rẹ̀. Fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tó di olórí orílẹ̀-èdè Iran, Mojtaba Khamenei ti bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀. Ó ní kí wọ́n wà ní ìṣọ̀kan láì fi ti ìnira tí ogun tó ṣẹlẹ̀ nílùú náà mú bá wọn ṣe rárá. Aláròye Tuntun gbọ́ pé nínú ọ̀rọ̀ tó sọ lórí tẹlifíṣàn ìjọba orílẹ̀-èdè náà ni Mojtaba ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbogbo àwọn tó pàdánù àwọn èèyàn wọn nínú wàhálà ọ̀hún. Ó ní wọ́n gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ìṣọ̀kan tó ń jọba níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ nítorí ó ti hàn gbangba báyìí pé eléyìí ní ọ̀nà kan ṣoṣo tí ogun láti ibikíbi kò fi ní lè borí wọn. Khamenei, ẹni tó sọ pé òun lòún pàdánù jù lọ nínú ìdààmú tó dé bá orílẹ̀-èdè Iran, ṣàlàyé pé òun pàdánù bàbá òun tó jẹ́ olórí orílẹ̀-èdè náà, òun pàdánù ìyàwó òun, ẹ̀gbọ́n òun obìnrin pàdánù ọkọ rẹ̀ àti ọmọ rẹ̀, tí wọ́n sì pa púpọ̀ lára àwọn mọ̀lẹ́bí òun. Ó ní òun mọ̀ pé ó pọn dandan kéèyàn ní ìgbàgbọ́ àti sùúrù láti lè borí ìpèníjà gbogbo. Ìdí nìyẹn tó fi gbóṣùbà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Iran káàkiri àgbáyé fún bí wọ́n ṣe dúró láti gbógun ti àwọn ọ̀tá wọn. Gẹ́gẹ́ bó ṣe wí, ohun tí mo fẹ́ẹ́ sọ fún gbogbo àwọn tó pàdánù àwọn èèyàn wọn ni pé ara yín lèmi náà, mo pàdánù bàbá àti ìyàwó mi, wọ́n pa ọkọ àti ọmọ ẹ̀gbọ́n mi nípakúpa. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí yóò fún wa ní okun láti fàyà rán àsìkò yìí ni láti gbẹ́kẹ̀lé oore-ọ̀fẹ́ Ọlọ́run àti láti mọ̀ pé kò sí nǹkan kan tí sùúrù kò lè ṣe. Mo fẹ́ẹ́ fi dá gbogbo èèyàn lójú pé a kò ní í gbàgbé nǹkan tó ṣe pàtàkì nípa gbígbẹ̀san gbogbo àwọn akọni wa tó sùn, kì í ṣe ọ̀rọ̀ olórí wa nìkan tí wọ́n pa nìkan. Tẹ́ ò bá gbàgbé, láti ọjọ́ díẹ̀ sẹ́yìn ni wàhálà ti wà láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà, Israel àti Iran tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì ti bá ogun náà lọ. Lára wọn ni olórí orílẹ̀-èdè Iran, Ayatollah Ali Khamenei.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.